Tí mo fà síbà ni pé mo rí post MS Baba nígbà tí Dr. Imodara tí wọ́n mention tánà Muhammad sallam tó ṣe, tí wọ́n wá mú ẹ̀rí tí wọ́n wá nu àwọn àdìsí kan, wọ́n á ń wú ẹ̀rí yẹn pé ẹ̀rí tẹ mú wáyé kò má ṣe mọ́ ohun táfà yìí sọ wàhálà ẹ̀ tó ti yé. Ìyẹn ń sọ wípé àná Muhammad ló stop gay àti lesbian. Wọ́n wá mú àdìsí kan wá.
Afa Khalifa, ẹni sùúrù, ẹ dúró náà. Ẹ máa gbọ́, tẹ bá ní pé yàn dá nǹkan yẹn dúró, tá a bá wá rí pé òun náà ṣe nǹkan, ẹ dúró, ẹni sùúrù.
Ẹ ní sùúrù, èmi òun ló ń fẹ́ sọ̀rọ̀ díẹ̀.
No. No. Afa Khalifa, ẹ máa gbọ́ níbi ìbà ìsọ̀rọ̀ ní gbèsè ms. Ẹ jọ, ẹ má waste àkókò, 5 minutes wọ́n ní. Ẹ sáré bá mi gbé jáde bí Muhammadu ṣe gbé ẹ̀wọ̀n gbóngílágìlá ẹ̀ sí Azan lẹ́nu àti bí wọ́n ṣe bá Muhammadu sùn tóun náà bá yàn sùn. Ẹ jẹ́ ká sáré kàfẹ́ ni pápápá pápápá. So ẹni Muhammadu dá pé kí ọkùnrin máa bọ́kùnrin sùn dúró. Muhammadu dẹ̀ bá ọmọ kékeré sùn, ó dẹ̀ gbé ọ̀rẹ́ gbóngílágìlá ẹ̀, ó ń rí bọ́ ọmọ yẹn lẹ́nu nínú mọ́ṣáláṣí.
Ẹ̀yin dẹ́gbà yẹn gbọ́, tí a bá yẹ gbọ́rọ̀ yẹn, ó bá làkàyè mu.
A máa kà fún yín. Ó ń rí bọ́ lẹ́nu nínú mọ́ṣáláṣí. Ṣé nǹkan tó dáa ni? So ẹ jẹ́ ká kà fún yín.
Allah subhanallah.
Wọ́n ní níbí ìbà ìbéèrè a ó sì fi fún ẹ. Ms ó yẹ ká ṣé ms wà ń bẹ̀?
Narrated by Abu Huraira.
Àbúrò ìrà ló ń gbé sókè pé
I have not stopped loving this man.
Ó ní òun ò ní ìdádúró láti má fẹ́ràn arákùnrin yìí.
After I saw the messenger of Allah do what he did.
Ah ah, ó já mi lára jẹ lẹ́yìn tóun rí nǹkan tí Muhammadu ṣe, ó burú jáì.
I saw Ali Hassan in the lap of the Prophet.
Ah, àánú mi ṣe. Ó lóun rí Ali Hasan tí Muhammadu sì gbé, ó sì gbé ọmọ náà sórí pọ́n. Ah.
He put his fingers in the bed.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ms, ẹ túnbọ̀ yẹn kà. Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ náà, ẹ pọ́n Àlùkùránì àti ìwé.
I saw Ali Hassan in the lap of the Prophet.
Ó sì Muhammadu sì gbé Ali Hasan sórí pọ́n, ó gbé sórí kinní yìí.
He put his fingers in the bed of the Prophet.
Yé, ọmọ náà bá mú ìka rẹ̀, ó bá gbé sí irùngbọ̀n Muhammadu, bá fi ń fa irun ẹ̀.
And he, the Prophet, put his tongue in his mouth.
Sallallahu alaihi wasallam. Muhammadu bá mú àwọn rẹ̀, ó bá ń tì í bọ Hasan ọmọ kékeré lẹ́nu, ọkùnrin sọ́kùnrin.
And the Prophet, Then he said,
Muhammadu wá yé. Muhammadu bá wí pé,
"Oh Allah,
ah, ìwọ Aláwù,
I love him, so love him."
Ah, mo nífẹ̀ẹ́ Hasan púpọ̀, bá nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ bá ń kábí tó ti gbé pọ́n sí lẹ́nu.
Narrated by Yalal al-Amiri.
Yálà láàlẹ́ àmírìn sọ wípé
He put one hand under the back of his neck
Ó ti ń bọ́rọ̀ bọ̀. Muhammadu bá gbé ọwọ́ kan bá fi sí Hasan lọ́rùn. Ẹ mọ̀ wọn tó bá fẹ́ bẹ̀rẹ̀.
and the other hand under his shin.
Yé, ó bá mú ọwọ́ tó kó bá mú lọ síbi orúnkún ẹ̀, ibi tán yẹn tó ti ó ti ń
Then he put his mouth on his mouth,
Muhammadu bá tún gbẹnu sí lẹ́nu, bá tún
kissing him.
Muhammadu bá ń tẹnu bọ̀ lẹ́nu, ọkùnrin sọ́kùnrin.
I saw the messenger of Allah suck his tongue,
Wọ́n tún rí Muhammadu, ó bá tún ṣe kí ni? Ẹgbẹ́ ẹsọ ẹtún ẹsọ kàn wọ́n Ó bá sí àwọn ọkùnrin ọmọ Hasan yìí.
suck his tongue. And he said,
Ó bá ń wí pé
his lip, meaning that that of Al-Hasan ibn Ali,
ó ní àwọn Hasan abili Ali pé
peace be upon him, and no tongue or lips that have been sucked by the messenger of Allah will be tormented in hell.
Ah, ànábì ní kò tíì sí àwọn ṣé òun ẹgbẹ́ àwọn àtètè tó rọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ bíi Tazani, òun gbádùn rẹ̀ pọ̀. Ẹ̀ka bí tó ti gbé pọ́nrán sí lẹ́nu, ẹ bá ń gbé yẹn náà jáde. Èmi máa ń fẹ́ ká sáré fún yàn gbà wọ́n ìgbé wa.
Irọ́ ìbí ẹ kì í sáré ẹ kì í
No.
Ẹ ní sùúrù.
Ẹ̀ka bí tó ti gbé pọ́nrán sí ẹni ẹ no No, ẹni sùúrù, tó ti tẹnu bọ́ lélẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ti kábẹ̀ yẹn ní sùúrù.
Ẹ jẹ́ ká ka bí tí no.
Ẹ má tutù kùtù, ẹ ní
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tíyín ni mò ń ṣe.
sùúrù. Ẹ ti
Ẹni sùn, tíyín ni mò ń ṣe. Ẹni pé Muhammadu ms, ẹ jẹ́ ká ka gbogbo ẹ̀ Ms, ẹ ṣe pápápá ibi tó ti gbé kinní sí Hasan lára nínú mọ́ṣáláṣí, ẹ bá ń gbé jáde láti súnà ni mo
pé àwọn òyìnbó. Nìyí tí ọmọ yín, tí ọkọ yín bá gbọ́ ọmọ yín sẹ́sẹ̀ so ó ti ó ti bá ní ọkùnrin yẹn Ẹgbẹ́ ẹ wo mentality.
ẹ jẹ́ kó sọ nípa tí ẹnu tí ẹnu yẹn ń kọ́. Ẹ sọ ti ẹnu, ẹ má yẹ kó fi ìdájà rẹ.
Subhanallah.
Ẹni sùn, tí ẹnu yẹn ń kọ́, ó tẹnu bọ̀ lẹ́nu ń kọ́, ẹ sọ yẹn.
Ok, mi ò lè, ok, mi ò, ẹni sùúrù, mi ò lè kiss ọmọ.
Ẹ má jẹ́ kó yá wa, ẹ jẹ́ kó má sọ. Ẹ sọ ibi tó ti tẹnu bọ̀ lẹ́nu yẹn ń kọ́.
Ẹni sùúrù, mi ò lè kiss ọmọ ọmọ mi. Ọmọ ọmọ mi, mi lè kiss ẹ.
Tó ń tẹnu bọ̀ ní ẹnu, ó yẹ kábíbà. Ms Ó yẹ ní sùúrù, àṣírí titun.
Ọmọ ọmọ mi, mi lè kiss ẹ.
Ms, ẹ kábíbà ó yá.
It is related that Abu Huraira said,
Àbúrò rẹ̀ gbé wa débẹ̀ pé
I never see Ali Hassan without my eyes.
ms ẹjọ́ oníkan ni mo sẹ́ni sí yín tí Muhammadu ó dìde gbé pọ́n sí lẹ́nu. Ẹ bá máa wá yẹn lẹ́bẹ̀ẹ́ ṣe ń ka ilé lọ. Ó yá, ẹgbẹ́ sókè.
Ah, okay. I never see Ali Hassan without my eyes overflowing with tears.
Ẹ̀yin yẹn bá wa gbọ́ o. Ó lóun ò tí ì rí ọmọ arákùnrin Azani rí kó mímọ́ máa bọ́ lójú òun, omijé máa bá òun, ìbànújẹ́ máa bá òun.
That is because the prophet, may Allah bless him and grant him peace,
Ó ní nítorí pé Muhammadu kí ó fàtàdánù máa bá Muhammadu.
went out one day
Ó ní Muhammadu jáde lọ́jọ́ kan.
and he found me in the mosque.
Muhammadu bá rí nínú mọ́ṣáláṣí.
He took my hand and I went along with him.
Muhammadu bá gbà lọ́wọ́ mú ọba jọ ń lọ.
He did not speak to me until we reached the market of Banu Qaynuqa.
Muhammadu ò bá sọ̀rọ̀ àgbà tí wọ́n débi ọjà kan o.
He walked around it and looked.
Muhammadu bá wò rárá, ó wọ̀ tún, ó wò sí.
Then he left and I left with him until we reached the mosque.
Muhammadu bá gbéra, ó rí pé àwọn kan ò rí wọn, ó bá tún gbéra.
He sat down
Muhammadu bá jókòó
and wrapped himself in his garments.
Ẹ máa wo, Muhammadu bá pìpì ẹ̀ kíní pọ́nrán yẹn, ó ṣàṣe gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ aṣọ ẹ̀.
Then he said,
Ó ti dẹ̀ẹ́lẹ̀, ó bá wí pé,
"Where is the little one?
Ibo lọmọ kékeré yẹn wà? Ọmọ ẹ̀lẹ́ yẹn ló fẹ́ máa gbọ́.
Call the little one to me."
Ẹ pé ọmọ kékeré yẹn wá fún mi jàre.
Hassan came running and jumped onto his lap.
Hasan bá dé, wọ́n bá gbé Hasan sórí pọ́nrán yẹn. Kí ni Muhammadu ṣe o?
Then he, he put his hand in his bed.
Muhammadu bá gbé, ó bá ṣáà, ó bá bẹ̀rẹ̀ bó ṣe máa ń bẹ̀rẹ̀.
Then the prophet opened his mouth
Muhammadu bá tún la ẹnu Hasan.
and put his mouth in his mouth.
Muhammadu bá ń ti ẹnu bọ Hasan.
Then he said,
Kò ń ṣe ẹ̀kẹ́ ń bí o, ó ń ti ẹnu bọ nínú ẹnu. Ó bá wí pé, Allah, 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 mo fẹ́ràn ẹ, bá ń fẹ́ràn ẹ.
Then he said, "Oh Allah, I love him, so love him." Ẹ kí wá tó ti gbé pọ́nrán sí ní.
Muhammadu ti fẹ́ dàgbà, ibi tó ti ti kíní bọ̀ lẹ́nu gangan mò ń sọ. Ms mo ti sẹ́ǹdì ẹ̀ tí Muhammadu fi gbé pọ́nrán jáde, ó tì í bọ̀ lẹ́nu. Àwa ń kà nǹkan pẹ̀lẹ́ yìí ni.
Gbogbo tẹ́ ń ka yìí, gbogbo tẹ́ ń ka yìí, ẹni sùn, gbogbo tẹ́ ń ka yìí kò tí Ìyẹn ò tí sọ pé yàn ṣe ké.
Èmi kọ́ mo kọ́ náà, subhanallah, bí báwo.
Gbogbo tẹ́ ń ka yìí, mo mo kí ìsì ọmọ.
Khalifa, Khalifa, Khalifa.
Mo ti ṣe gé nìyẹn. Ẹ wo mentality. Ah.
Khalifa, ẹ ní sùúrù.
Subhanallah.
Ó ti yé yín bẹ́ẹ̀ ṣe wà yín nísìn, tọkùnrin ẹgbẹ́ yín bá jókòó, bá gbé yín sórí ẹsẹ̀, ṣé ẹ ní máa feel pọ́nrán ọkùnrin yẹn lábẹ́ yín?
Pọ́nrán ọkùnrin, kódà tábùrò mi ẹ ṣe ń gbọ́.
Ẹni ṣé tambolo lẹ́yìn ní lábẹ́ ni? Ṣé tambolo ló wà lábẹ́ yín ni?
Àbúrò mi obìnrin tó bá jókòó sí mi lẹ́sẹ̀, okó mi lè dìde. Kí lè bá mi sọ?
Ok, fọ́tò yín là ń rí báyìí nísìnyí, a rí pé bẹ́ẹ̀ ṣe ga bẹ́ẹ̀ náà dẹ̀ ló ṣe máa gùn.
Àbúrò mi obìnrin tó bá jókòó sí mi lẹ́sẹ̀, okó mi lè dìde. Ah, what are you saying?
Ṣé pọ́nrán ti tambolo ni?
Nbẹ ms.
Mo ń sáré wo náà ní
Ẹ lọ wọn tí mo ẹ máa lọ tẹ́ ẹ bá rọ wọn yẹn, ẹ jẹ́ ká kabi tí wọ́n ti wá Muhammadu wálé tó ní àbúrò ìyá òun àti cousin òun, àwọn tó ní wọ́n bá òun sùn, ẹ jẹ́ ká kà jáde. Ẹjọ́ tẹ́ ẹ bá rí tó ti gbé pọ́nrán sí Azan lẹ́nu, tẹ́ ẹ tètè rí, ẹ bá ń gbé yẹn jáde.
Ẹni sùúrù kẹ́ ẹ lọ síbẹ̀ yẹn kẹ́ ẹ tó lọ bẹ̀ yẹn, ẹja yanjú eléyìí.
Subhanallah.
Ṣé tí ẹ bá kiss ọmọ kékeré, ṣé ó ti ṣe gay?
No, no, no. Ah, tó ti àwọn tó ti bọ̀ nínú ẹnu.
Ẹ ok, tí n bá kiss ọmọ mi tí mo bí àbí ọmọ ọmọ mi, tí n bá kiss ẹ, ṣé wọ́n lè mú mi?
No, ẹ̀hún Khalifa, jẹ́ ká ṣàlàyé ọ̀rẹ́ nísò Khalifa máa yé yín.
Ṣé wọ́n lè mú mi pé ṣé wọ́n lè mú mi kí mo ṣọ̀daràn?
Khalifa, ọ̀tọ̀ ní kiss báyìí, ọ̀tọ̀ ní ó ti àwọn jọ ń ti àwọn bọnú ara wọn ní ẹnu àwọn àtàwọn.
Ẹ kẹ́ ẹ gbọ́, ọmọ tí ò ń ṣe bí wa gan, ọmọ ilé wa kan tí n bá rí, máa gbé, máa kiss ẹ lẹ́nu.
No, ẹ máa ń ta àwọn bọ̀ lẹ́nu.
tí wọ́n lè sọ̀rọ̀. Ṣé
No, Khalifa, ẹ máa ń ti àwọn bọ̀ ọmọ yẹn lẹ́nu.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ah.
Ṣé ìṣe crime?
No, ms ms Khalifa, ẹ nǹkan tẹ̀ ń sọ pé àwọn ọmọ yẹn náà máa wọ ẹnu yín, tí yín máa wọ ẹnu ọmọ yẹn.
Ṣé crime ni? Ṣé ṣé crime ni?
No, mi ì sọ bẹ́ẹ̀, kàn dáhùn, àwọn ọmọ yẹn máa wọ ẹnu yín.
Ẹ gbọ́, mentality. Tí n bá kiss yàn lẹ́nu, tí mo kiss ọmọ kékeré, tí mo kẹnu sí lẹ́nu, so mo ti ṣe gay.
No, ó dà pé ẹ̀hún kò yé Khalifa.
Irọ́ ni bọ̀bọ́ yìí ẹ jẹ́ kó fà mọ́.
Àwọn yín wọnú ọmọ yẹn tí àwọn ọmọ yẹn náà wọ ọ̀dọ̀ yín.
Ẹ kí ló wà Kí ló wà Ah, hey, Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa o.
Ms ẹ bá ń gbé kinní ẹ̀ jáde ibi tí wọ́n ti wá Muhammadu wálé yẹn. Ẹ́n,
Ah.
Ọmọ family yín kọ́ gbọ́mọ family yín o.
Ah,
Ẹ máa fi àwọn
Khalifa, nǹkan tẹ̀ ń sọ yẹn pé àwọn ọmọ lè ń sọ àwọn gangan.
Umm Salama spoke to him and said,
So ms ẹ Khalifa jáde, ó yá. Umu wípé,
"Oh, messenger of Allah, your cousin, your aunt's son, and your son-in-law."
Muhammadu òjíṣẹ́ Allah, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àti àwọn èèyàn ìyàwó wọn ń wá ẹ o.
He said, "I have no need of them."
Muhammadu lòun ò fẹ́ rí wọn, kò sí nǹkan tó ń fẹ́ bá wọn ṣe mọ́.
As for my cousin,
Ìyẹn bá ẹ bá ní wọ́n máa ní fún kí ló ṣẹlẹ̀, àwọn ó náà ẹbí òun yẹn o.
he graped me.
Ṣé ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn? Muhammadu ní ẹbí òun yẹn, ó ló ti pọ́nrán, ó wá mú orí Ìlọrin, ó fi pa àwọn òǹdí, ó wá gbá kìíní sóhun lábẹ́, ó wá ń pàpà súpé òun.
And As for my cousin and my son-in-law,
Muhammadu ní fún èyí tó jẹ́ bí òun àti àna òun yẹn o,
he is the one who said to me in Mecca
ó náà wọn eléyìí yẹn ló sọ fún òun ní Mẹ́kà pé
what he said, that is, he insulted me in Mecca.
Muhammadu nípa ó bú òun, ó yẹ̀yẹ́ òun. Ṣé wọ́n dó Muhammadu àbí wọn Muhammadu wọn dó àbí kò dó kó ń bíbà?
Wọ́n dá sí fún
Ẹ dáhùn. Ms bẹ́ẹ̀ ṣe wà yẹn máa wá ibi tí mo send sí yín tí Muhammadu ti gbé pọ́nrán sáàzán lẹ́nu, mo send sí yẹn lọ máa wà.
Ṣé wọ́n dó àbí kí lẹ sọ?
So ẹ dáhùn, kí ló ṣẹlẹ̀ níbi? Ṣé wọ́n dó di Muhammadu àbí wọn dó ń bíbà?
Subhanallah. Subhanallah, subhanallah.
Ibi táwọn àjọ̀nù ti bá sùn yẹn.
Wọ́n dùn dánàbì.
Ẹ lè jẹ́ àtúnkà, ṣé bóun la kà fún yín àfa èmi òun à ń parọ́ ń bì, evidence làwọn fi ń sọ̀rọ̀.
Àdìsí wo àdìsí yẹn? Àdìsí wo ni?
Khalifa, Khalifa, evidence la fi máa ń sọ̀rọ̀.
Àdìsí wo ni? Ta ló gbà wá?
Òun lẹ fi ẹni sùúrù, òun lẹ fi pé àwọn àfa yín wọ́n máa ń sá pé à má débẹ̀ o. Ah, láìsí evidence wọ́n máa ṣe wá sí evidence wà ń bí báyìí. So tẹ bá fẹ́ bí tí àlùjọ̀nù ti bá Muhammadu sùn náà, jẹ́ ń kà fún yín.
Subhanallah.
Ms ẹgbẹ́ jáde, ó yá, ẹgbẹ́ sókè, ṣùgbọ́n àná tù délé.
Abdullah related the messenger of Allah
Abdullahi ó gbé adébẹ̀ pé
sent for me.
Ó ní kó gbé, ó yá.
So we set out until I reached such and such place.
Muhammadu àtàláyé bá jọ jáde, wọ́n bá jọ ń lọ, wọ́n débì kan, wọ́n dé gbá, wọ́n dá, wọ́n ṣàgbéra wọn lọ.
And he traced a line for me
Muhammadu bá ya, ó bá ya ilẹ̀, ó fi yẹ̀pẹ̀, ó fi ya ibì kan pé ayé yìí.
and told me,
Muhammadu bá sọ fún pé,
"Stay between the two edges of this line."
Ó ní sórí ìlà tí mo fà yìí, ó ní wà láàrin ẹ̀, má jáde o.
Don't go outside of it.
O ò gbúdọ̀ jáde ńbẹ̀ o.
If you go outside of it,
Tó o bá jáde, tó o bá dán wò, tó kúrò níbi tí mo yà fún ẹ, Ó ló ti tán fún ẹ, o ti ṣègbé nìyẹn.
it is over for you.
Muhammadu sọ bẹ́ẹ̀ fún Abdullahi wípé,
Abdullah said, And so I stayed there.
Abdullahi bá dúró síbẹ̀ jẹ́jẹ́.
Then the messenger of Allah went off a stone throws away
Muhammadu òjíṣẹ́ Allah bá gbéra, ó bá ń lọ, ó bá gbéra, ó bá ń lọ.
Of a okay, then he, that is Abdullah, mentioned a group of male members
Abdullahi bá lóun rán àwọn ọkùnrin kan tí wọ́n pọ̀
who looked like Zoot people.
Wọ́n ní wọ́n dàbí àwọn suit, bí wọn jọ bí Pakistan mọ́ India.
As Avan said, Allah's willing, with no clothes on.
Ó ní wọ́n wà ní òwò, wọ́n rí gbóngílágìlá wọn, pọ́nrán wọn dúró tán.
But I did not see their genitals.
Ó lóun ò rí pọ́nrán wọn yẹn, kò lè wo bẹ̀ tán.
They are tall and scrawny.
Ó ní wọ́n sín gbọlẹ̀, wọ́n ga, wọ́n fi ìgbọ̀n, wọ́n nípọn.
And they came and started to ride the messenger of Allah.
Yípa yípo, ó ní bọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní kó fún Muhammadu nìyẹn, ìkan fún dọ́gì, bẹ́ẹ̀ nìkan mú wájú, ìkan tì bọ́ lẹ́nu. Ó ní bọ́ ṣe ń báyé Muhammadu jẹ́ nìyẹn.
And the messenger of Allah began to recite to them
Ó ní Muhammadu bá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o?
And began to recite to them, and they began to move.
Muhammadu bá bẹ̀rẹ̀ sí ní ṣáà ń fún wọn ní ringtone oríṣiríṣi.
And they began to move closer and lean around me
Ó ní wọ́n bá ń gbéra, wọ́n bá ń fún Muhammadu back to back.
and get in my way.
Ó ní ah, ó náà ṣàǹfẹ́ débi tóun wà o.
And I become intensely terrified of them.
Ó ní ìbẹ̀rù bá mú àyà òun já, lòun ti ń gbọ̀n gidi.
So I sat down.
Ó lóun bá jókòó bí kò kí lè
And when the morning came,
Ó nígbà tílẹ̀ mọ́, ojúmọ́ ti mọ́.
when the morning light broke, they began to go away.
Ó nígbà tójúmọ́ mọ́, ó lóun àti Muhammadu bá gbéra, wọn bá ń lọ, ojúmọ́ ti mọ́, ìgbéra nílẹ̀.
Then the messenger of Allah came back exhausted and in pain.
Ó ló ti rẹ Muhammadu, wọ́n ti fa tán ẹ̀yà, wọ́n ti fà díẹ̀ ẹ̀yà, pampers ló ń lo, ẹ̀jẹ̀ ń jáde ń díẹ̀. Ah,
Or practically in pain.
Ó ní ìrora ti bá Muhammadu pé wọ́n ti tì bọ́ létí lẹ́nu, bàdí ẹ̀jẹ̀ díẹ̀ tí ń jò, ara ń ro.
For how from how they had ridden him.
Ó ní bí wọ́n ṣe ń pàpà súpè Muhammadu débi pé gbogbo òdì ló ń ta. Ah,
He said, "Indeed, I am exhausted."
Ah, ó ní Muhammadu wa ń sọ pé, ah, ó ti rẹ̀ mí, àwọn àlùjọ̀nú yẹn dó mi pa.
Then the messenger of Allah put his head in my back, in my lap,
Muhammadu bá gbórí, ó bá gbórí sí ọ̀dọ̀, ó bá gbórí sórí ìtàn Abdullahi.
And the scrawny ones came with tall white garments.
Ó lọ́wọ́n àlùjọ̀nú yìí bá tún yàdé, kí ló tún ṣe o?
But the messenger of Allah had fallen asleep.
Ó ní bó ṣe gbé pọ́nrán jáde báyìí, Muhammadu kan dákú ni pé, ah, mi ní kú síbí, ah.
And
Bá dákú. So ẹ sọ nǹkan tí a kà yìí fún àfa yìí kí wọ́n lọ kà á. Àwa máa ń wá pẹ̀lú ẹ̀rí No ms ẹ sọ bí a ti kà á, ms kọ́mọ náà lọ kà á.
Alákọ̀ọ́kọ́ ni pé alákọ̀ọ́kọ́ ni pé Ẹni sùúrù.
No ms. Ms ò sí bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a kà yìí òun ni tẹ́bá ó wà ní ó wà ní Musnad Ahmed.
Alhamdulillah.
Ẹ ti rí Musnad Ahmed, ẹ ti rí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Tá ń jẹ́ bẹ́ẹ̀?
Ta ló ń jẹ́ Musnad? Àdìtì ní Musnad Ahmed now. Ó yẹ sọ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ta ló ń jẹ́
Tẹ Musnad Ahmed sí Google now, àdìtì ní now.
Boko Haram.
Ìṣọ́bà ànábì ló gbà. Subhanallah.
Tánà bí ń gbà àdìtì wá ni ṣe bí nǹkan tó bá ṣẹlẹ̀ sáà bí.
Ibẹ̀ ẹ̀kọ́ mi lọ. Ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ẹ calm down.
So wọ́n ní kó calm down.
Alákọ̀ọ́kọ́ ni wípé ẹni sùúrù.
Kò sọ bí sànàbí ló gbà wá.
Alákọ̀ọ́kọ́ ni wípé
Ẹ kì í sáré rí sí fún
Wá tí ó ti gbé nǹkan sáà lẹ́nu sẹ́, mo send ẹ̀sìn yẹn láti screenshot yẹn lọ wá, mo send ẹ̀sìn yẹn lọ wá.
kò sẹ́ni kò sẹ́ni tó lè rálùjọ̀nù. Ah, ok, ẹni yẹn rí àlùjọ̀nù nígbà tó ń bá nàbí sùn.
Ifá Kàlífà, ẹgbẹ́ tí yín jáde, ẹ má rojọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Sẹ́nìkan lè rí àlùjọ̀nù? Ẹ kọ́kọ́ dá mi lóhùn náà. Sẹ́nìkan lè rí àlùjọ̀nù?
Ànábì ṣàrí jùbìrìlì.
Ṣáàlùjọ̀nù ṣe ń rí?
Ànábì ṣàrí jùbìrìlì.
Ah, ẹ ní sùúrù náà, ṣáàlùjọ̀nù ṣe ń rí?
Ànábì ṣàrí jùbìrìlì, so àwọn tó kọ̀wé lè máa
Ok ẹni sùúrù o, ẹnìkan ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn pé òun rí àlùjọ̀nù tó ń bá nàbí sùn. Báwo lẹni ẹ ṣe rí àlùjọ̀nù? Ṣáàlùjọ̀nù ṣe ń rí?
Ẹni tó narrate ẹni tó narrate.
Báwo lẹni bá sọ̀rọ̀? Mo jẹ́ ni ṣé mo jẹ́ ni tó kéwù ni? Ṣáàlùjọ̀nù ṣe ń rí?
Ó ṣe é rí.
Ok, ṣáà rí àlùjọ̀nù rí?
Nǹkan tó kọ sínú ìwé yẹn ni yẹn rí.
Ẹ̀yin náà ọkọ ẹ̀yin náà ṣe gbàgbọ́ àlùjọ̀nù ṣe ń rí.
MS
Sẹ́yìn ò gba Kùránì gbọ́? Ṣé wọ́n kọ́ ni?
Ms ní sùúrù, Kálífà. Bí Muhammadu ṣe tóbi tó lọ́wọ́ Allah, kò fún ní agbára tó máa lè fi rí àlùjọ̀nù. Kí lẹ wá ń tẹ̀lé fún?
Ok, Ọ̀rúnmìlà rálùjọ̀nù àbí?
Muhammadu lágbára, òun ló lágbára jù nínú gbogbo òjíṣẹ́.
Ọ̀rúnmìlà rálùjọ̀nù, Ògún rálùjọ̀nù àbí?
Òun àwa ò lálùjọ̀nù lọ́dọ̀ tiwa, ọ̀dọ̀ Àràbó ló ti lálùjọ̀nù.
Ok ok, wọ́n rí wọ́n, ok, wọ́n rí àwọn ẹ̀mí àìrí bó ṣe lágbára tó àbí?
Èmi ò sọ̀rọ̀ Ọ̀rúnmìlà ń bí ṣe mọ̀ pé
Ẹ̀ kí lè àwọn bá mi sọ?
Ms bàbá ní àwọn pàtẹ Muhammadu àti Allah àti Jùbìrìlù àtàwọn ìtàn Kùrẹ́ṣí. Ṣó ti yé yín? Àpàtàn ilẹ̀ Yorùbá ń bí. Ṣó ti yé yín? Bí Muhammadu ṣe lágbára tó, Tí Allah tó gbà fún Muhammadu, ṣé kò fún ní agbára tó fi máa rí àlùjọ̀nù? Ìbéèrè ni, ẹ ṣeun.
Ànábì tí wa ẹ ànábì tí òun ṣe nídàn, kò ń ṣe onídàn, kì í ṣe ẹni tó wá padà láyè. Ṣó ti yé yín? Kò ń ṣe onídàn tó wá padà pé mo lágbára, ó yá kinní kan, kò ń ṣe onídàn.
Ṣé ń gbọ́?
So eléyìí ta fẹ́ kà yìí, Tabarani, ẹ ti rí Tabarani 2658. So tó sọ̀rọ̀ nípa ọmọ yẹn náà, ó ní, "I saw the prophet
Lẹ́nu tí mo wá Ó yá.
I saw the prophet parting the thighs of Ali Hussein and kissing his little private area."
So níbí báyìí ni wọ́n ti ṣàlàyé ẹ̀tàn bí Muhammadu ṣe gbé kinní azan sẹ́nu tó dẹ̀ tó ń fẹnu ṣe báyìí.
So òun ni.
So ọ̀rọ̀ ṣó ti yanjú báyìí sìn àti yanjú ẹ̀ àti mẹ́rin gbogbo ẹ̀rí la mú wá lọ́tún
Mi ò Mi ò tiẹ̀ tún ká ilé ìbọn fún bọ̀bọ̀ yẹn, but òun lè tó tọ́nà wọ́rọ̀ yìí jáde fún un.
Ẹ̀rí. Ẹ̀rí. Ẹ̀rí, ok.
Jẹ́ kàkà bí tó ti wọṣọ obìnrin tó ṣe bí Bobrisky tán, torí tẹ bá ráwọn tó ń ṣe gains tí Muslim bá ń bú wọn kọ́ lè má máa bú wọn mọ́. Tí Muhammadu ti wọṣọ obìnrin, bẹ́ẹ̀ ni ó ṣe pé aláṣepé ni bọ̀bọ̀ yẹn.
Gay. Subhanallah. Gay. Alhamdulillahi, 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 mo dúpẹ́ ṣá, àdúpẹ́ tiwa.
Nígbà tó pè lóyìnbó yẹn, TikTok máa larí yín mọ́kà wá.
Kò sí ẹ bí kò sí ohun tẹ́ lè sọ. Kódà kẹsàn pé ànábì odò kù odò àlùjọ̀nù, àwọn olè fi Islam lẹ̀, kò sí ohun tẹ́ lè sọ
Àwa kọ́ la sọ̀nà ṣe báwọn sàbẹ̀ ní.
Àní kò sí ohun tẹ́ lè kà, kódà kẹlẹ kọ́pì ẹ̀ pàànàbí ṣe ohun tí ò dáa, àwọn yẹn lè fi Islam lẹ̀.
Ẹ
Àbáfúta ṣe wúrẹ́, ṣó ti yé yín? So kò sí ohun tẹ́ lè sọ tó lè wọ etí tiwa yìí ní etí rẹ̀ nínú tó bá kú ọ̀ láti máa fi Islam lẹ̀ kọ́ ló ń pa mí. Ṣó ti yé yín? So bóyá jẹ́ nìyẹn.
Sọ fi Islam lẹ̀, àwa ń sọ fún àwọn èèyàn ní tó lọ́pọlọ. Ṣó ti yé yín? Àwọn tó lè rorí.
Àwa ti ní làákàyè, àwa ti ní làákàyè, èmi kéwù.
Irú ẹ̀yin bẹ́yìn ṣe wà yìí ní ìsinyìí, Muhammadu àti Quran ló ń ronú fún yín. Ṣó ti yé yín?
Ẹ jẹ́ kó ronú fún mi.
Nígbà èyí là ń bá wí, ó ti yé yín.
Àwọn tá lè fi Islam lẹ̀, kódà kí n fi Islam lẹ̀ ń sìn kọ́ ní kí n kú ní
Kò sí ọ̀tún sọ kẹ́kẹ́ fi Islam lẹ̀, Mr. Khalifa. À ń ka ìwé ìwé àlá
Ẹ òun náà mo sọ fún yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè bá nábì jẹ́ tó máa fíìkì àwa, kò lè fíìkì wa tó ń ta ti ké ni.
Ẹ̀yin ẹgbẹ́ tí yín wá tí ó sọ wípé Muhammadu kò báyàn sùn, kò gún ọ̀dọ́ǹdì, so simple as ABC. Gbogbo lè tẹ̀ ń sọ ẹbẹ ni pé ọmọ alákàrà àgbàkàrà ẹ̀ wá àkàrà mi kò lákùúta. Nǹkan tẹ̀ ń ṣe nìyí.
Tó bá jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín nísìnyí, ẹ̀ ní ká lọ béèrè béèrè.
Mo rò bẹ́lẹ̀ fẹ́ lọ kírun pẹ̀lẹ́ ní 5 minutes.
Tó bá béèrè ẹ ti jẹ́ kókó mi lọ.
So ẹ lọ kírun, ṣé ẹ lọ kírun mọ́ ni?
Ẹ má worry, máa tí wọ́n fẹ́ lọ kírun.
Ẹ bẹ́lẹ̀ fẹ́ lọ kírun ẹ ní 5 minutes tẹ́lẹ̀.
Wọ́n máa ń kí gbogbo ẹ̀ papọ̀ ni.
Ẹ má worry, ẹ ti jẹ́ kí táìmù lọ. Tàbá jẹ́ nìkan béèrè béèrè lọ́wọ́ yín, ẹ̀ní á lọ dé ká lọ béèrè lọ́wọ́ àgbálẹ̀ wa, èmi gàlágbà ń lé mọ́.
Irun wo ló ń kí tẹ́lẹ̀?
Láti mi ìlàgbà, ẹ̀mí ìlàgbà ń lé. Ẹ̀mí ìlàgbà kan lé.
Irun wo ló ń kí tẹ́lẹ̀?
Ẹ lọ bèrè lọ́wọ́ àgbà àdúgbò.
Mi ìlàgbà àdúgbò sẹ̀, n fẹ́ béèrè lọ́wọ́ tí yín ni.
Ẹ lọ bèrè lọ́wọ́ àgbàlú.
Èmi yóò bá lẹ́yìn, ẹ dẹ̀ mọ́tọ́ Yorùbá.
Ẹ ṣá ẹ lọ
Ẹ mọ bí Yorùbá ẹ mọ bí Yorùbá ṣe jẹ́.
Ẹ̀hún afa, so mo rò bí atẹ́ ẹ ti gbàgbé níbí báyìí. Ẹ rí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mo fún yín ní ẹ̀rí lójú ẹsẹ̀. Ẹni ms ò fẹ́ rí sí nǹkan tí ms sọ, àdẹ̀ fún yín gbogbo ẹ̀. Ẹ bá níbí báyìí máa ń sọ, ẹ dúró ná. Ẹ ní sùúrù. Níbí báyìí máa ń sọ nípa Islam, nǹkan tá a máa ń sọ níbí báyìí nìyẹn. Tẹ bá fẹ́ mọ̀ nípa Yorùbá, péjì tẹ̀ máa lọ wà, ẹ lè lọ sí péjì Ifáṣẹ́sìn, Ifásòótọ́, Aláré Owó, Wúrà in the Building, Ìyálóde, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ bá débẹ̀, ẹ lọ béèrè béèrè nípa Yorùbá, wọ́n máa sọ fún yín. But ìbéèrè tẹ bá ń wá nípa Islam, ẹ wá sí bíbá ibi báyìí nílé kéwú àgbà Muhammadu Ajipata Central Mosque.
Ilé kí wá béèrè ìbéèrè Islam nípa Islam lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, nípa Islam la máa ń sọ ń bíbá.
Ó parí. Ìyẹn àwọn tí ò mọ̀ tó ń ṣe ló máa wà béèrè béèrè lọ́wọ́ yẹn, àwọn tí ò mọ̀ tó ń ṣe.
But a fún yín láwọn nǹkan tẹ̀yìn ò gbọ́ rí bíbá ilé ní now. So
Ok, kan tí mi gbọ́ rí ni pé ànábì kì í ṣe ọmọ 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 ẹ̀, ó ti ṣe gay. Subhanallah, Ọlọ́run kú sùúrù mi tó wà o.
Wípé ànábì ó kì í sí ẹ̀, ó fi ahọ́n sínú ẹnu ẹ̀, ṣùgbọ́n ẹ gbà wípé ó gbé sórí okó ẹ̀. Gbogbo
Ó gbé sórí lap, ó gbé ẹsẹ̀, kí ni wọ́n pè ní lap?
Ṣé yín lè gbé èèyàn sórí ẹsẹ̀ kókó yín má nà?
Tó tèmi bá gbé yín òkè bẹ́ẹ̀ ṣe wà báyìí, ẹ gbé ọmọ mi sórí ẹsẹ̀ wá tẹnu.
Mi lérò pé bàbá yìí ní oko àbí ẹṣin inú ìwé lẹ́yìn.
Ẹ dákun, ẹ dákun, ẹgbẹ́ lómi sọ̀rọ̀, ẹ wọ̀rọ̀ fámi tó bá wà ń bẹ̀ kẹ́ bá sọ̀rọ̀, ẹ dákun.
Ẹni sùúrù ọmọ ọmọ ẹni sùúrù ọmọ ọmọ mi ọkùnrin mo gbé sẹ́sẹ̀, ẹlẹ́kùn mi máa dìde. Ẹ wo mentality, subhanallah.
Ẹ wá tẹnu bọ̀ lẹ́nu àbí.
Ọmọ ọmọ mi.
Ilé ẹni sùúrù, ẹ̀hún afa, ẹ̀sọ̀ wọn kan, ẹ lọ́mọ kan wà ládùúgbò yín pé ẹ máa ń tẹnu bọ̀ lẹ́nu, pé ẹ máa ń ti awọ yín bọ̀ nínú àwọn ẹ̀, ẹ máa ń má wọn tiẹ̀ náà sẹ́nu.
Mo máa ń kì í sí ẹ, mo sọ fún yín. Mo máa ń kì í sí ẹ.
No, ẹlẹ́ máa ń ti àwọn bọ̀ lẹ́nu, àwọn ọmọ yẹn máa ń wọ tẹnu yín.
Mo máa ń kì í sí ẹ. Mo máa ń kì í sí ẹ.
Ẹlẹ́ àwọn máa ń wọnú àwọn àtàwọn lẹ sọ. Ọ̀gá.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run kú sùúrù mi tó wà.
Ms, ṣé ẹ tí ì rí ni?
Olówó Èkó wọ́n fẹ́ defend Muhammad fi kó bára rẹ̀.
Ó dàbí Ahmed.
Olówó Èkó, mo wà ń kọ́ ní ẹjọ́.
Ok.
Kí lẹ́yìn fẹ́ sọ bá
Ẹ̀yin kéèyàn fẹ́ defend yẹn kó dẹ̀ fẹ́ fi kó bára rẹ̀.
Ok, kó bá ara ẹ̀.
Gbogbo àwọn èèyàn náà gbọ́ bẹ́ẹ̀ àwọn bá dára.
Wọ́n máa ń ti àwọn ọmọ kan ládùúgbò wọn, àwọn máa ń ti àwọn àtàwọn bọ̀ra wọn.
Eléyìí tó sọ̀rọ̀ ex Muslim ni o, ó mọ̀ kí ohun tó sọ yẹn irọ́ ni o, kò ní sọ̀rọ̀, ó ti jẹ gbòdò kò sí dodo ìyẹn bá ṣọlá eléyìí.
Ta lélẹ̀ yàgbọ́gbònú lélẹ̀
Ṣọba ṣọlá lẹ̀ ń bá sọ̀rọ̀, ìbáwà lẹ̀ ń bá sọ̀rọ̀ bí ẹbí rẹ̀ máa
Ìwọ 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 kà á lámìyà fún ìwọ kà á lámìyà
Ẹ sọ pé ilé iṣẹ́ wa òkè.
Àbílẹ̀ ikọ̀ àbílẹ̀ ikọ̀ sílẹ̀ orí eléyìí dàrú ni ta lélẹ̀ yìí?
kà á lámìyà Orí ẹ ti dàrú, kà á lámìyà kún lẹ́jà rí, kà á lámìyà kún dídì rìn.
Mi fẹ́ bá sọ̀rọ̀ látẹ̀kan rárá àtọ̀ ilé ó ti rí gbogbo gan.
Láàrin gbogbo wa, káwọn èèyàn 500 plus wà níbí, kẹ́yìn lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wá nípò orí ẹnìkan ṣó dàrú láàrin gbogbo àwọn 500. Ẹ̀yin nìkan lẹ̀ ń sọ̀rọ̀ tó yàtọ̀ sí ntaráyé ń rò. Gbogbo àwọn ẹgbẹ́ yín ti lọ kírun, ẹ ṣàjókòó síbí náà ni alákàpọ̀ irun.
Ẹ jẹ́ kí
Sọ̀rọ̀ kí báwo
Aláwa ìfẹ́ káàbọ̀.
what is a child bá wa sọ̀rọ̀. Ẹ yẹ ní sùúrù, ẹ jẹ́ kí what is a child.
Aláwa ìfẹ́ káàbọ̀.
Fẹ́ kí só ní ìrun tó fẹ́ lọ kí tẹ́lẹ̀ ni.
Ok, aláwa
Ló wà ń bẹ Big Joe ń ṣàlejò.
Aláwa ìfù, mo kíyín kíyín o. Ìyàwó àwọn akéwù tọrọ jẹ. No.
Tó ti fẹ́ lọ kírun, wọ́n fẹ́ lọ wọ́n fẹ́ lọ tẹnu bọ ọmọ súwìtì wọn lẹ́nu.
Akéwì tó lè bọ yín akẹ́kọ̀ọ́ tó lè bọ yín àbí akẹ́kọ̀ọ́ tó lè bọ yín.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ lọ Irọ́ ni, ẹ fẹ́ lọ tẹnu bọ ọmọ ilé kéwú lẹ́nu ẹ̀ níbi tẹ́ ti fẹ́ lọ kírun, oníranù akídanidání.
Tó lè bọ yín, tó lè bọ gbogbo yín, akẹ́kọ̀ọ́ tó lè bọ yín, òun lẹ̀ ń bú ọ, ẹ má lọ wáṣẹ́ ṣe.
Kí ni ìtumọ̀ àfáà? Kí ni ìwúlò àfáà nílẹ̀ tó?
Àní ẹfàfà lẹ̀, àwọn akéwì tọrọ jẹ yẹn wọ́n lè bọ yín.
Ẹ jẹ́ ń tẹ̀ ẹ jẹ́ ó yá, ẹ jẹ́ ń tẹ̀ báyìí sọ̀rọ̀ díẹ̀ kí ms tó dé. Àwọn ọmọ tó wà ń lè kéwú tó bá jáde, kí ló ń fi certificate yẹn ṣe?
Kò kàn yín, kò kàn yín, ò kàn yín.
No, àfẹ́ mọ̀, àfẹ́ encourage àwọn
Kò ara tẹ́ ẹ bá fẹ́ mọ̀, ẹ lọ bá àwọn àfáà àdúgbò yín.
Wọ́n fẹ́ fi máa sin òkú, wọ́n fẹ́ fi máa sin òkú ni, wọ́n fẹ́ fi máa sin òkú.
àdúgbò yín kí wọ́n sọ fún yín, ṣó ti yé yín? Ẹ lọ bá àwọn àfáà àdúgbò yín kó sọ fún yín, ẹ má béèrè lọ́wọ́ tèmi náà.
Ẹ, olówó Èkó kìíní tẹ̀ka fún bàbá yìí lálẹ́ yìí, ó jó wọn lára gan-an.
Ah, torí mo mọ ohun tí mo ké, mo mọ ohun tí mo kà.
Ó jó yín lára jọ, ó jó yín lára kẹ́kọ̀ọ́ sì lọ́wọ́ wọn wọn ní àfi bí epo Ó jó yín lára tí
Ọmọ kankan ìwọ lójó.
Mr. Khalifa fẹ́ bú èbú ni o, kùtìkùtì ti bá àwọn ṣùgbọ́n.
Muhammad Adófùrọ̀ olóńdófùrọ̀ ọmọ ekere aláìní tìjú ara galantia.
Ó ń dófùrọ̀. Muhammadu ń dófùrọ̀.
Muhammad Muhammad ló ń dófùrọ̀ ọmọ kókó kò tiẹ̀ wá fùrọ̀ àgbàlagbà, ọmọ kékeré aṣiyèrè ni ọmọ Muhammad yẹn o.
Ọlọ́run. Èèyàn á jọ ọmọ kékeré, wọn dẹ̀ ní sú ẹ̀.
Bó ṣe Bó ṣe wà lẹ́ni, bó ṣe wà yìí, ọkọ̀ kan ló máa lọ fi kírun wèrè tó fẹ́ kírun, ọkọ̀ kan, ọkọ̀ kan ló máa lọ.
Wọ́n dẹ̀ máa filẹ̀.
Ọlọmọ, ẹ mọ̀ pé tí ọkùnrin lẹ́yìn sọ fún wọn, ṣé ṣẹ́ni náà mọ̀ pé Muhammadu do Aisha ọmọ kékeré náà? Ṣé wọ́n mọ̀ yẹn náà àbọ̀ mọ̀?
Mi rò bí àtẹ bá sọ kò ní sùn lálẹ́ yìí, ọkàn kan ló máa lọ fi kírun yẹn, bó bá yẹn kírun yẹn bá máa
No, ẹ mọ̀ ẹ mọ̀ pé mi fẹ́ béèrè yẹn bí àwọn náà lè tún ní ìyàwó àwọn náà, ọmọ ọdún 6 lọ́wọ́n fẹ́, torí wọ́n ń gbìjà Muhammadu gbogbo ọ̀nà. So Khalifa, ẹ lè ṣe mike, ṣé ẹ̀yin náà lè fi ọmọ ọdún 6, Khalifa?
Aláwọ̀kọ́ ni pé ṣẹ́rí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run fẹ́ sọ̀rọ̀.
Ṣẹ́yìn náà lè fi ọmọ ọdún 6?
Èmi ṣẹ́ ń gbọ́ mi? Ọ̀rọ̀ yẹn Ẹ ní sùúrù, ẹ lẹ́kẹ̀ẹ́ mi sọ̀rọ̀ fún yín.
Ṣé lè fi ọmọ ọdún 6?
Ọ̀rọ̀ yẹn ó kú sí ẹlẹ́yẹlẹ, kò sẹ́nì kankan tó mọ pàtó èjì tí wọ́n fi Aisha tọ́jú ìwọlé tì. Ẹ ní sùúrù, àwọn ẹ ní sùúrù níbì kan. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àwíjàre o.
Níbì kan wọ́n ní 17 years, níbì kan wọ́n ní 18, níbì kan àwọn akọ́sọ̀kọ́ ọmọ ọdún 9. So ìwọ̀n tó ti láàrin àríyànjiyàn ni, so èyí lè gbà pé èjì kan Sọ̀rọ̀ mi ti yé yín.
Àfà, èwo ni tí ẹ máa gbọ́, èwo lẹ́yìn gbàgbọ́, èwo lẹ́yìn mú?
So kò sí mùṣkílà ń bẹ̀ yẹn rárá.
Àfà, ẹ máa gbọ́, èwo ẹ mú ti 17 years yẹn wá fún wa, ẹ mú ti 17 years yẹn wá, ibo la ti máa rí?
Sọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀. Èmi ṣáà ti sọ fún yín pé ọ̀hún kan sọ pé 17
Ibo la ti máa rí, àfà? Ibo la ti máa rí?
Tí ok, ẹni sùúrù, tẹ́ bá sọ pé ó wọlé sí 9 tọ́lọ́ ń jẹ́ sọ̀rọ̀ nù.
Ẹ ní sùúrù, ibo la ti máa rí?
Ẹ dúró, mo ti gbọ́, mo ti gbọ́, oya, mo ti gbà sí lẹ́nu 9 years àbí? Ok, accepted.
Ẹ ó bá ọmọ ọdún 9 sùn.
Ah, accepted, accepted.
Ok.
Nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ ní Kúránì tí wọ́n sọ wípé ah, mo ti ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀ ní Kùránì,
Tí wọ́n sọ wípé Ọlọ́run ṣohun abẹ́ ohun Mọ́ríámọ̀ ìyá Jésù, oṣù abẹ́ ni wọ́n ṣe ta Jésù lọ́rẹ. Nígbà tí ẹni sùúrù náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Èdè ẹlẹ́bọ Irọ́, irọ́, kò sọ ọmọ ilé kéwú yín bí èdè ẹlẹ́bọ ni. That's me. Tẹ́ bá ti ń pà láàní Ọlọ́run, ẹlẹ́bọ ni àlá. Ó ń ṣẹbọ gidi.
Ẹ jẹ́ kí èmi pè Ọlọ́run.
Irọ́, ẹ má lu Ọlọ́run, ẹ má lu Ọlọ́run, ẹ jẹ́ má jẹ́ kójú àlá tì
Ìgbàgbọ́ ìgbàgbọ́ tèmi èmi ní sọ́lọ́run. Ẹ jẹ́ kí èmi pè tẹ́yìn máa kà láwùjọ ṣe Ọlọ́run lọ́dọ̀ sí yín nìyẹn, ṣó ti yé yín? So ẹ̀yin kọ́ lẹ fún mi lédè. Èmo jáde mo bẹ́ dè ní ẹ̀hẹ́n bóyá jẹ́ nìyẹn.
Ajíṣẹbọ làlá, ajíṣẹbọ làlá, ajípanú ẹbọ làlá, ajípètè ẹbọ làlá.
Ah, Ọlọ́run kú sùúrù. Ah, Ọlọ́run ṣàwọn
Olówó Èkó, olówó Èkó, ṣe é rántí bọ̀bọ́ yìí? Òun ló wá ń jẹ́ yẹn tá a sọ fún yín pé àwọn Serbians ló ń kírun nǹkan kan tí ò gbọ́ rí. Lẹ́yìn ìjọ yẹn ó lọ, ó ti dé báyìí. Àwọn pípù yìí, wọ́n ṣe wà yìí, wọ́n ti bá nǹkan yẹn múlẹ̀, ẹrú yẹn náà máa ṣe kú. Ó ṣeé ṣe kó jẹ́ pé ní ìbóyè wáyé, ó ṣeé ṣe kó jẹ́ pé Fúlàní ni, kó kàn máa sọ èdè Èdè Yorùbá.
Ẹ̀wà ó pè ó pè mí.
So bóyá ṣe máa bá kú nìyẹn, kò ṣe pé ẹni bóun ṣe máa bá kú nìyẹn.
Kí n máa bọ Ògún àti Ọ̀rúnmìlà lọ, ó pè mí bàjẹ́.
Ah, Ẹ má kí wàá ṣe bí ṣìgìdì lálá, àbọ̀wọ̀n ṣìgìdì lálá ni.
Ah,
Àwọn ẹ̀ ń rẹ́rìn.
Ms baba, ms baba, even though Account tó gbé wá lálẹ́ yìí, no follower, no kankan, kò ń ò follow anybody, follow ẹ̀, new account ni.
Ṣìgìdì lálá náà. No, new account, so 17K followers ló wà ń bẹ. New account ẹ̀kọ́ lélẹ́yìí, account ẹ̀
Ní àfa ìlànà fẹ́ lọ, ṣé aláwa ìfún wa ń bẹ? Aláwa ìfún, ṣé aláwa ìfún gbọ́ wa? Wọ́n dàpọ̀ aláwa ìfún ti jẹ́ aláwa ìfún kírun.
Ok, wọ́n hide ẹ̀ ni.
So Khalifa, ẹ ṣe. So ẹ lọ kírun báyìí sìn, ẹ ṣe.
Ok, ẹ ṣeun.
Ṣẹgbọ́n bọ ọjọ́ míì, ẹ má máa sọ pé nǹkan tá a ṣe kò lẹ́rìí. Mo ṣe ní kàn fún yín ní gbogbo ẹ̀.
Mo ní kò lẹ́rìí. Mo ní mo ní kò ń ṣe géènì kíyàn kí sìyàn aṣákàwé.
Ms ibi tó ti wọṣọ obìnrin yẹn, gbé jáde náà, ms.
Àṣà
Aṣákàwé.
Obìnrin.
Ó dàbí Musnad.
Ṣé kí n kí sìyàn, ṣé mo ti ṣe géènì?
Oh, ó dẹ̀ sàpá mi lé Musnad.
Kí n kí sìyàn, ṣé mo ti ṣe géènì?
Mo bọ̀. Ẹ máa gbé, mo ti máa rí, mo bọ̀.
Musnad. Ah, ó dẹ̀ sàpá mi lórí. So Khalifa, ẹ mọ̀ Khalifa, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe, nǹkan tẹ́ máa ṣe lélẹ̀.
Kí n kí sí, ṣé mo ti ṣe géènì?
Ṣe rí nǹkan táwọn bá kà jáde nípa Islam, tó bá jẹ́ nu Quran ni o, tẹ̀síìrì ni o, àdí gbogbo òwe Islam ṣá, ẹ má bá wa jà, ẹ dẹ̀ má bù wa. Nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ pé ẹni tó jẹ́ olórí Muslim, ìyẹn Mudiru, kọ́lọ́n bá lọ́ra ẹ̀mí wọn, kẹ́mi wọn gùn, kọ́ pé fún wa. Ẹ pè wọ́n báwọn ní olórí Muslim ilẹ̀ Yorùbá, kọ́ bá yín ránṣẹ́ sí Saudi pé àwọn òwe yìí ò kọ́ ni wọn ò lò mọ́ o.
Irọ́.
Tó yẹ yín, kọ́ dẹ̀ gbà lọ́wọ́ gbogbo àwọn tó bá wà.
Mùdíwò Mùdíwò ń ṣe lórí tèmi, ṣé ti yé yín? Àwọn sùnmùlá sùnmùlá lèmi.
Táwa ló lórí yín gẹ́gẹ́ bí Muslim nílẹ̀ Yorùbá? Ta ló lórí yín?
Bàbá àgbàlagbà jì ní ìjọ tiwa. So bàbá àgbàlagbà jì ní ìjọ tiwa.
Kò yé mi.
Bàbá àgbàlagbà jì ní ìjọ tiwa.
Bàbá ní ìlú wo ni Lágbàjì wà? Ìlú wo ló wà?
Mùdí Ìlọrin ni.
So òun ló máa kọ́ bá gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹni sùúrù, kò sẹ́nìkan tí wọ́n ju Sultan Sultan of Sokoto Sultan of Sokoto lórí.
Ẹni sùúrù, ẹni sùúrù, àáfàá yẹn, ẹ máa gbọ́ àáfàá yín. Ẹni sùúrù, ibo láti mọ àáfàá yín? Kílẹ̀ pọ̀ àáfàá yín yẹn? No, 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 ẹ máa gbọ́, no, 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 Mudiru ló lórí Muslim gbogbo ilẹ̀ Yorùbá.
Sultan lórí.
Nǹkan tí ẹ rí, nǹkan ẹni ọkọ̀ pa máìkì náà.
No.
Ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ pé nǹkan tá à ń sọ pé àwọn èèyàn wa ní gangan lélẹ̀? Ṣe rí àwọn ọmọ Fúlàní tí wọ́n ti ẹ pa máìkì náà.
Níbo la ti rí?
Ṣe rí àwọn ọmọ Fúlàní tó ti pẹ́ láàrin wa yìí, wọn ò ní gba anything kí Yorùbá jẹ́ olórí. Àwọn nǹkan ìlàfẹ́ kẹ́yìn tẹ̀ yìí wà nínú Islam máa mọ̀. Mudiru Mọ́ríkàs lólórí gbogbo Muslim ilẹ̀ Yorùbá.
Fúlàní?
Ẹ ní sùúrù náà.
Ta ni Fúlàní sẹ́?
Tẹ́ ẹ bá jẹ́ Fúlàní, ẹ̀ ní kí Sultan Sokoto wá jẹ́ olórí Muslim ilẹ̀ Yorùbá.
Yorùbá mà ní mí, Alábí mà ní mò ń jẹ.
No. Ẹ pa máìkì náà, Fúlàní Àlàbí. Ọmọ Fúlàní ò ní gbà kí Yorùbá jẹ́ lórí òun. Tó bá jẹ́ Yorùbá Muslim, kí ló dé tó lè gba Mudiru Mọ́ríkàs lólórí ẹ̀? Ó dẹ̀ fẹ́ gba Sokoto, fẹ́ gba Sokoto lólórí ẹ̀.
Bàbá alágbàjì tí mò ń sọ yìí náà Yorùbá ni wọ́n. Bàbá alágbàjì tí mò ń sọ yìí Yorùbá ni wọ́n.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní Fúlàní ni.
Ah, no, kò possible now.
Bàbá alágbàjì tí mò ń sọ yìí lágbàjì.
So no, ẹ jọ, ẹ má pa máìkì ẹni sẹ mẹ́yìn mọ́. Talent tó ń jẹ́ Lágbàjì yẹn?
Lóye private account.
Talent, ẹ jọ, talent tó ń jẹ́ Lágbàjì, ẹni sùúrù, ta ló ń jẹ́
Ẹ mọ bàbá àgbàlagbàjì.
Ta ló ń jẹ́ Lágbàjì? So ẹ kà béèrè, ẹni sùúrù, nínú mímọ̀ Lágbàjì yẹn àti Mudiru, ta ló mọ kéwú jù?
Mudiru, ah, no, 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 ta
Mudiru ni náà.
So ní ilẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, ta ni wọ́n mọ̀ jù nínú Mudiru àti Lágbàjì tẹ̀ ń sọ
Ta Mudiru
Mudiru ni jàre, Mudiru ni
yìí?
Bàbá àgbàlagbàjì.
jọ.
Ní kí wọ́n tún lẹ́nu, ta ló lẹ́nu nínú Mudiru àti Lágbàjì tẹ̀ ń sọ yẹn?
Mudiru ni. Mudiru ni jọ.
Ẹ mọ
Wọ́n lọ́mọdé kéwú nínú Mudiru àti Mọ́ríkà, ta ni?
Kódà Olówó Èkó, olówó Èkó, tí
Ẹni sùúrù.
Kọ́lọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí Mudiru.
Sultanu Sokoto náà bá pé èèyàn, tí yóò bá pé èèyàn nílẹ̀ Yorùbá, Mudiru náà ló máa pè.
Ẹ máa gbọ́ gbogbo àṣìṣe Mudiru tó kàn fi fẹnu balẹ̀ Yorùbá jẹ́, kí Ọlọ́run jẹ́ kó ètè wọn kọ́ lè ṣàtúnṣe.
Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni ní máa fi yàn ṣeré o.
Àmọ́ Mudiru ọmọ Yorùbá ni wọ́n, kọ́lọ́run bá wa fún wọn lẹ́mìí gígùn.
Ah, ìbá bàbá àgbàlá mi nígun.
Ẹ Mudiru lẹ́nu jẹ́ tẹ́ ń sọ yìí lọ.
Ọmọ Sùmùrà Ẹni sùúrù, ọmọ Sùmùrà
Mudiru Mudiru mọ kí ó jẹ́ tẹ́ ń sọ lọ.
Ẹni sùúrù, kéwù tán lọ Mudiru lẹ́gbẹ̀ẹ́ bàbá àgbàlá mi
Tí Mudiru bá ń ṣe wáàsí, tó bá bẹ̀rẹ̀ ńsìnsìn, èèyàn 10,000 máa wọ Mudiru láàrin 5 minutes. Ní àsàtẹ̀ ní nílẹ̀ Yorùbá, àáfàá tó lọ́lá jù, tó mọ̀ jù, Mudiru ní number one.
Ẹ bí ẹni sùúrù, Ẹ̀mẹ́ni tí wọ́n pè ní bàbá àgbàlagbà jì.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọbaṣọlá máa mọ̀ wọ́n, tẹ̀yìn ọba mọ̀ wọ́n. Àmọ́ bàbá àgbàlá mi nígun tí wọ́n ń ṣe ìjọsìn láti àwọn tí wọ́n ń wé láwàlì.
A ní Mudiru ló lórí Muslim ilẹ̀ Yorùbá.
Ẹni sùúrù, àwọn tí wọ́n ń wé láwàlì tí wọ́n ń wé kinní sórí.
Ó yẹ ẹni sọ, ọdún wo lẹni tẹ́ ń sọ yẹn bẹ̀rẹ̀ kéwú?
Bàbá yẹn ló máa lọ bá wọn gbàwẹ̀ wá o, òun ló máa lọ bá wọn gbàwẹ̀ wá o.
Ẹ bẹ́ẹ̀ ni, Mudiru ni.
Olòṣì mọbi tó ti ráwẹ̀ títí ẹ̀ tó ń gbà.
Ẹni sùúrù, Khalifa, ọjọ́ wo ni bàbá tẹ́ ń sọ yẹn bẹ̀rẹ̀ kéwú? Bàbá tẹ́ ń sọ yẹn, ọjọ́ wo ló dálé kéwú lẹ̀?
Ṣé bàbá àgbàjì?
Ẹ bẹ́ẹ̀ ni, ọdún wo ló dálé kéwú lẹ̀?
Ẹni sùúrù, bàbá alágbàjì àti ṣé wàá jámọ̀ gangan, bàbá tó bí Mudiru ti sìn, wọ́n jọ lò gbà ní.
Ah, alọ́dún wo nìyẹn dálé kéwú lẹ̀ kan sọ? Ọdún wo?
Àní wọ́n jọ lò gbà ní sí ẹ, wọ́n jọ lò gbà ní.
No, Yorùbá ni Mudiru. Èèyàn kan ní Mudiru ń ṣe Yorùbá ni Mudiru.
Yorùbá ni Mudiru, Yorùbá ni
No, àfa èèyàn kan ìyẹn wa kan ló ń sọ ń sàlẹ̀, Yorùbá ni Mudiru.
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣé ẹ mọ ẹni tó ń jẹ́ Làbíbí Lágbàjì?
Mi ì mọ ẹni náà, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Làbíbí Lágbàjì.
Mi ì mọ ẹni náà.
Ẹ̀yin ọmọ Làbíbù.
Mo ní mi ì mọ̀ ta lẹni náà.
Làbíbí Lágbàjì.
Mi ì mọ ẹni náà náà, ẹ lè gbé fọ́tò ẹ̀ síta tẹ́yìn bá nìyà, mi ì mọ ẹni náà náà.
Ó máa ń dẹrù sórí báyìí, wèrè kan báyìí nìjà.
Àwọn èèyàn tó máa ń wóṣù kápọ̀ náà, mi ì mọ ẹni tó ń rẹ̀ ní àfa yìí sọ.
Tẹ́wà tí mo Làbíbí Lágbàjì, ẹ jẹ́ ìsáfù comment mi nígbà tí mo Làbíbí Lágbàjì.
Mo dẹ̀ mọ Mudiru, mo ṣe mọ Mudiru, mo dẹ̀ mọ bàbá Mudiru. Àwọn èèyàn nú ayé nìyẹn náà.
Ah, ok, bàálà mi kò wá ṣe àánú ayé.
Ẹni táwa mọ̀ nìyẹn sẹ́ nílẹ̀ Yorùbá, olórí Muslim tó dẹ̀ mọ̀ kéwú tó gbogbo ayé fẹ́ràn.
Kò ń ṣe lórí Muslim sẹ́. Alẹ́ nìkan ò ń ṣe lórí Muslim sẹ́.
Bàbá bàbá tó bí Mùdírù ni. Ìgbà tí bàbá Mùdírù dẹ̀ ti papòdà, Mùdírù ni number one lẹ̀ Yorùbá nínú Islam.
Ah, Lọ́dọ̀ tí yín nìyẹn sá, lọ́dọ̀ tí yín nìyẹn.
Lọ́dọ̀ wọn akọ́, gbogbo ilẹ̀ Yorùbá láti mọ̀ ẹ̀dẹ̀ ní lọ́dọ̀ wa.
Lọ́dọ̀ tèmi o, ẹni tó fọ̀nà mà wá lẹ́yìn ànábì tó yẹ ká mọ ogun nǹkan, bàá àgbàlagbà jì ni.
So ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Afájẹ́ ìbìrin kan lọ́wọ́ yín.
Ok.
Bàbá Lágbàjì yẹn, ibo ló nílé kéwú sí? Ẹ jẹ́ ká kàn ṣó ní.
Ah, Ìlọrin ni.
Ok, one, ṣó nílé ìwé?
Ṣó níléèwé?
Bẹ́ẹ̀ ni.
Ìjọsìn mọ̀lá mú mi náà ráyè wèé kí wọ́n làwọn ọmọ ké.
So ẹ jẹ́ ń dá inú, ṣé mọ̀ Mùdírù?
Mùdírù mọ́ ika tí mo mọ̀ dáadáa.
Kí lẹ mọ̀ tí Mùdírù ní? Ṣé mọ̀ nǹkan tí Mùdírù ní?
Wọ́n nílé kéwú.
Kí ló tún ní?
Mi ìmọ̀ tó tún lẹ́yìn yẹn torí mi
So ẹ rí pé ẹ mọ̀ Mùdírù, ẹ lè sọ, ẹ rí pé ẹ̀yin náà ò lè sọ báyìí.
Rárá, mi ò ń ṣèjọ wọn.
So ẹ máa gbọ́ nǹkan tẹ máa lọ ṣe lélẹ̀. Ẹ lọ ṣèwádìí pé ta ni Mùdírù, ẹ lọ ṣèwádìí. Nǹkan tí máa ẹ máa gbọ́ nǹkan tí máa sọ nípa, ẹ máa gbọ́ nǹkan tí máa sọ nípa Mùdírù ni pé Mùdírù o, ìjẹ́ ọmọ Yorùbá wọn, wọ́n da lẹ́yìn pé wọ́n ń kó àwọn èèyàn lẹ́rú ẹ̀sìn, wọ́n ń kọ́ àwọn èèyàn ní Lárúbáwá.
Rárá, mi ò mi ò lè
Ọmọ Yorùbá ni Mùdírù, wọ́n dẹ̀ ti ń ṣe àtúnṣe yàtọ̀ sọ́wọ́n àṣìṣe tí wọ́n ti ṣe ń gbà kan tó sọ nípa ilẹ̀ Yorùbá. Mùdírù ti ń ṣe àwọn àtúnṣe ń sìn tó ti ń sọ fún yín pé gbogbo ibi tí Islam bá wọ̀ lògùn ń wọ̀. Mùdírù dẹ̀ ń sọ pé kí ni Islam dá ṣe rí? Islam ò ṣe aṣọ, Islam ò ṣe brush. Mùdírù ti dẹni tó ti ń sọ̀rọ̀ pé kọ́wọn èèyàn lè jí pé ẹ̀sìn yìí kò fún wa ní nǹkan kan, kò mú nǹkan kan wá. Mùdírù ti ń jí àwọn èèyàn débi pé àwọn sàábé yẹn, kí ni wọ́n já mọ́, kí ni ìwúlò wọn? Gbogbo bí àdìsí lẹ́yìn kélé lórí ń sìn, Mùdírù ti ń ṣe àwọn iṣẹ́ yẹn, àbí ṣé wọ́n ṣe? Mùdírù àṣà today báyìí lé nílẹ̀ Yorùbá, kò sáfà náà Sultan Sokoto, Mùdírù lẹ́nu jùlọ nílẹ̀ Yorùbá.
Kí lẹ sọ?
Bàbá Múnigun tẹ́ ń sọ yẹn, mi ò mọ̀, kò tó bàtà ẹsẹ̀ Mùdírù.
Síbà ẹ ṣe ń gbọ́.
Èèyàn kan tẹ́ dárúkọ ń sìn ní Lágbàjà àbí kílẹ̀ pé kò tó ìṣó kò tó ìṣó bàbá Mùdírù ta ni?
tó bá gbà lámúnigun, Mùdírù yẹn tó bá gbà lámúnigun, ó máa gbé fún
Ẹ máa gbọ́ ẹ̀mí àyín nílọrin, ẹ̀mí àyín nílọrin, tí Mùdírù bá dúró, ó máa bẹ̀rẹ̀ ni. Ẹ̀mẹ́ tó ń jẹ́ Mùdírù ni.
Àní Mùdírù yẹn sẹ́, tí wọ́n bá rí bàbá lámúnigun.
No, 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 no.
Fún wọn pé
Ẹ máa gbọ́, tẹ́ bá pe Mùdírù, ẹ gbọ́dọ̀ sọ pé ọ̀dí aláàtàlá ló yẹ kẹ́ sọ ọkàn. Tẹ́ bá pe Mùdírù, Mùdírù lẹ́nu ju ẹ̀mí àlọrin lọ. Mùdírù lẹ́nu ju Sultan Sokoto lọ nílẹ̀ Yorùbá lè ní o. Nínú Islam, Mùdírù ló lẹ́nu ju wọn dẹ̀ lórí àwọn Muslim. Kọ́lọ̀ bá wa jẹ́ kẹ́mi Mùdírù gùn. Gbogbo àṣìṣe tí Mùdírù ti ṣe tó balẹ̀ Yorùbá jẹ́, kọ́lọ̀ bá wa kọ́ ṣàtúnṣe, torí nísìnyí Mùdírù ti ń jáde, wọ́n ti ń ṣe àwọn àtúnṣe díẹ̀díẹ̀. Islam, Mùdírù ní gbogbo nǹkan tí Islam ní tó ń pè láraàmù àràmù, wọn ní irọ́ lásán ni o. Islam ní ẹni tó bá ní DSTV ńlé, wọn láraàmù ni. Mùdírù ti sọ pé ká lo DSTV. Mùdírù ti sọ pé a lè lo ajá ńlé, ẹ̀jẹ̀ ńdélẹ̀. Mùdírù ti ní a lè lo ajá nílé wa. Mùdírù ti ní a lè ya fọ́tò, ẹ̀jẹ̀ ńdélẹ̀. Mùdírù náà a lè ya fọ́tò. Ṣé Mùdírù yẹn, ṣé kò ti máa jí àwọn èèyàn pé ká kúrò lóko ẹrú?
Wọn tún lè jẹ́ kán sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ náà mú
Bọ ẹ̀yin ẹ fẹ́ ka ìwà nínú oko ẹrú tí àwọn àfáà tó kù fẹ́ fi wá sí. Mùdírù láà lè ya fọ́tò, wọn láà lè fi fọ́tò kọ́lé wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bọ̀ ẹ̀yin fẹ́ ká dúró pẹ̀lú àwọn Fúlàní, ká di sadis, ká máa banújẹ́. Tẹ́ ẹ bá mọ̀ lẹ́nìkẹ́ lọ́mọ, gbogbo ilẹ̀ Yorùbá, Mùdírù ló lórí wa nínú Islam. So
Yóò ní wàhálà nù. Kò ní wàhálà.
Kẹlẹ́ ọmọ ga lọ́gà.
Nínú àwọn scholars wa náà ni, so kò ní wàhálà nù. So
Kò sí scholar yẹn pa wọ́n pọ̀, wọn ò bá Mùdírù. Ó tiẹ̀ nìkan náà, ẹ mọ̀ kan, ó ju àdó sí Mùdírù lápò, ṣẹ́ mọ̀ Khalifa, ṣẹ́ mọ̀?
Ọmọ Fúlàní nìyẹn.
Ẹ Fúlàní nìyẹn. Ó ní ó lọ́wọ́n bàbá bàbá òun wá láti Kánò, bẹ́ẹ̀ ni ọmọ Kánò nìyẹn.
Ṣé ká sáré kele sọ Buhari?
Ọmọ Fúlàní ló kọ̀ Kánò.
Ọmọ ọmọ Fúlàní wọn.
Number 2442. Ó ní Muhammad said to her,
Ó yá. Muhammadu sọ fún pé,
"Do not injure me regarding Aisha.
Má ṣe mí léṣe. Nípa ó sọ nípa Aisha.
The revelation does not come to me
Ó ní ìṣípayá yìí kò wá sọ́dọ̀ òun
when I am in the garment of any woman except Aisha."
Ó ní tóun bá ti wọ aṣọ obìnrin, aṣọ Aisha náà, msm ní mo fẹ́ kẹ́ka. Ó níbi kan tí wọ́n ti wá Muhammadu wá tí wọ́n fi No, ó wà screenshot wà tí mo send sí, tí wọ́n fi ń kanlẹ̀ tó fi ní kí wọ́n wọlé.
Wọ́n ti yọ, wọ́n ti yọ, wọ́n ti gbàdí. Ẹ̀ ok. Eléyìí sìn ó fi hàn pé Mo
Musnad kí ni mo fẹ́ rántí? Musnad ó dàbí 1151511 gbogbo ó wà lọ́dọ̀ yẹ kẹ́ mọ̀ náà.
tí wọ́n ní tí wọ́n ní wọ́n rí Ok, tí wọ́n ní wọ́n rí Muhammadu tó wọ aṣọ Aisha lórí bed, máa check ẹ̀, máa tún check ẹ̀ sìn. But eléyìí ó fi hàn wípé Muhammadu ó máa ń wọ aṣọ àwọn ìyàwó ẹ̀, but ó ní ìṣípayá ò kì í wá unless tóun bá wọ aṣọ Aisha. So a máa gbé tó ti wọ aṣọ Aisha jáde ń sìn, Bobrisky ni.
Oh yeah, Oloweko, happy birthday.
Èwo lẹ̀ ń fẹ́?
Sorry,
Mr. Yàwá, ẹ káàbọ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ má bínú, mo ń ṣe nǹkan ní background ni, ẹ má bínú.
Happy birthday. Many, many happy returns.
Ìyá àṣẹ mo ti rò bí Allah wà lẹ́gbẹ̀ẹ́ Allah ni, ìyàwó Allah ni.
À ń ṣe nǹkan lọ́wọ́ ń bí báyìí. So, máa mute, a jẹ́ kí program tẹ̀síwájú dẹ̀ máa sọ̀rọ̀. Big Jose, Mama, good evening. Good evening, everybody. Baba B, Ọbalọmọ, MS Baba, ọmọ ìwé, ìmọ̀ ìwé, I don't know.
Ìwé ìrìnnà.
Pé fún wa yẹn bí ìjòṣẹ́ rí àwọn tí mò ń sọ gbogbo kinní náà ni mo fún yẹn wò. Ilé ike ló rán mi létí yẹn, àlẹ́ adab mo fún 600 yẹn.
Al Adab Al-Mufrad. six hundred.
Ṣe rí Big Joe? Nǹkan tí mò ń kíra kórí tí mò ń wá nìyẹn o. Ẹ lè gbé jáde mọ́ ìmọ̀
Ẹni yẹn bá wa rà mọ́ ẹrù ẹ̀.
Fún wa.
Ah, kí ọkùnrin wọṣọ obìnrin kó máa ok, ẹni sùúrù, ẹdúró náà, ẹni sùúrù.
Ṣó wọ jáde? Ṣó wọ jáde ni?
Bobrisky, ẹdúró náà, ẹni sùúrù. Bobrisky bó ṣe ń wọṣọ ọkùnrin, bóyá ń wọṣọ obìnrin yẹn.
Ẹdúró sàdó. Ṣó wọ jáde ni àbó wọ yàrá pẹ̀lú ẹ̀?
Ẹni sùúrù. Bobrisky bó ṣe ń wọṣọ obìnrin yẹn, ṣó dáa nínú Islam?
Said Said Ibn al-As reported that Uthman and Aisha told him
Uthman àti Aisha wọ́n gbé wa débẹ̀ pé
that Abu Bakr asked for permission to come into the messenger of Allah
Abubakar lọ́jọ́ kan ń kanlẹ̀kùn Muhammadu pé òun fẹ́ wọnú ìyẹ̀wò rẹ̀.
while he was lying on Aisha's bed,
Muhammadu bá sùn, ó sùn sórí ibùsùn Aisha.
wearing Aisha's woolen shirt.
Muhammadu wọ ìró àti bùbá ti Aisha. So Khalifa, Muhammadu wọ ìró àti bùbá Aisha.
So ó wọ Bobrisky.
Ṣé kò ń ṣe bọ tí Muhammadu ju Bobrisky lọ náà?
Ìmọ̀wé ìrìnà ṣe wà ń bẹ̀. Àyíká fún wa ní space.
So Afa Khalifa, Bobrisky ni Muhammadu.
Ṣe wà ń bẹ̀.
Muhammadu kan tiẹ̀ tún ju Bobrisky lọ. Muhammadu ju Bobrisky lọ.
Ó wọ aṣọ ìyàwó ẹ̀. Ah, ẹ wo Ọlọ́run, ah, subhanallah, ó wọ aṣọ ìyàwó ẹ̀ nísìnyí, ó ti ń ṣe gé nìyẹn.
Ah. Ẹ̀hún Khalifa, ṣe lè wọ ìró àti bùbá ìyàwó yín bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ṣé mo lè wọ ìró àti bùbá ìyàwó mi?
Ẹ ṣe lè wọ?
Àkọ́kọ́ ni pé ṣòwò jáde.
Àkànbí ló wà lókè yẹn o.
Ẹni sùn, ṣe lè wọ? Ok,
Ẹ mo lè
Àkànbí ló wà
ṣe lè wọ?
wọ tí máa wà nílé pẹ̀lú ẹ̀ tàjọ́ ń ṣe Mo lè wọ náà.
Ìró àti bùbá ìyàwó yín. So ẹ̀hún gbogbo ẹni sùn, nǹkan tí Khalifa ń tẹ́ láti ṣe ti yé mi. Khalifa lè wọ̀ wáyé wá béèrè, ṣe lè fẹ́ ọmọ ọdún 6 bí Muhammadu náà ṣe fẹ́ ọmọ ọdún 6? Mo ti get point No,
Ẹ ní sùúrù, ẹ tí bá fẹ́ sọ̀rọ̀
Big Joe.
ẹ ti sọ gbogbo nǹkan tẹ́ lè ṣe. Ṣe lè fẹ́ ọmọ ọdún 6?
Ẹ kọ́kọ́ lọ wádìí yẹn pé láyé ìgbà yẹn, nígbà yẹn ní ayé ànábì Muhammad, sọmọ ọdún 6 ló ti máa ṣúọ̀ so wọn ní wọn kọ́ lọ bèrè náà so kò sí wàhálà nínú ẹ̀.
Ẹni sùúrù náà. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe lè fẹ́ ọmọ ọdún 6 bẹ́ẹ̀ ṣe wà yìí?
Century ta wà yìí, century tàwọn yẹn nìyẹn, century sí yìí ní ìlú ọmọdún 6.
So Islam century ìgbà yẹn ò bá ìsìn ṣiṣẹ́ mọ́.
Ẹ ní sùúrù náà, ṣé century ìgbà yẹn, ṣé bí ọmọdún 6 ṣe rí nìsín ni ló ṣe rí nìsín ni? Nígbà tó ní ìyá ẹni sùúrù, nígbà tó ní ìyá Jésù bí Jésù ní age of 12 years.
So yẹ ní sùúrù. Láyé ìgbà Muhammadu, ẹni sùúrù, láyé ìgbà Muhammadu, ta ló tún fẹ́ ọmọ ọdún 6? Ẹni sùúrù.
Alókè sọ pé ó ṣù àtẹ.
No, no, láyé ìgbà Muhammadu, ta ló fẹ́ ọmọ ọdún 6?
Ẹni sùúrù, ẹni dúró.
Ẹ má tí ì lọ jìnnà. Láyé ìgbà Muhammadu, ta ló fẹ́ ọmọ ọdún 6?
Ah, kánàbí kí lẹ́yìn tánàbí lọ gan, ẹ lọ make research.
No, láyé ìgbà Muhammadu, ẹ má lọ jìnnà.
Àmọ́ obìnrin tó bímọ lẹ́jọ̀ eight years.
Láyé ìgbà Muhammadu.
Ẹni sùúrù, obìnrin tó bímọ ní age of 8 years ó wà.
Ṣẹgbọ́n, ẹ má tí ì lọ jìnnà.
Ẹ lọ make research yìí.
Khalifa, láyé ìgbà Muhammadu, ta ló fẹ́ ọmọ ọdún 6?
Ànígbà tánàbí lọ, lẹ́yìn tánàbí lọ, obìnrin tó bímọ lẹ́jọ̀ eight years.
Khalifa, ẹ ní sùúrù náà. Láyé Muhammadu mò ń béèrè.
Kódà ọmọ Nàìjíríà ni. Ẹ kẹ lọ make research yìí.
Ok, Muhammadu ẹ̀hún Khalifa, ẹ ní sùúrù, ṣe lè bókù sùn?
Gbogbo ìtẹ́ ìsọ yẹn, gbogbo ẹ̀ láti gbọ́.
No, ẹ̀yin lẹ sọ pé ọmọ ọdún 6 náà wọ́n ti ń ṣe kíní kan.
Ṣe gbogbo yẹn, gbogbo yẹn, gbogbo ìyẹn tẹ́ ìsọ yẹn, gbogbo sùn yẹn, irọ́ burúkú ni.
Ṣe lè bókù sùn náà? Ṣe lè bókù sùn?
Ok, èèyàn bòkú sùn lójú àwọn sàbẹ níta gbangba, á bòkú sùn ẹ̀yin náà
Khalifa, ẹni sùúrù náà. Khalifa, ẹ jẹ́ ká dá àfa tó wọlé lóhùn. Àfa Abdulwahab, ẹ kalẹ́ lẹ́ẹ̀kan sí torí ẹ ti wá tẹ́lẹ̀. Àfa Abdulwahab, ẹ kalẹ́.
Ah, Àkànbí tún gbà àkáǹtì mi wọlé TikTok.
Ẹ kákànbí tún lo fọ́tò yẹn náà. Àkànbí tún lo fọ́tò yẹn.
Ó dàbẹ́ pé Àkànbí dàbẹ́ pé fọ́tò yẹn, ó dàbẹ́ pé TikTok ò like fọ́tò yẹn o.
Ẹ má lo fọ́tò yẹn.
Sincerely, TikTok ò like fọ́tò yẹn o. Ó tún gbé wọ́n ní wà ń bí o, àmọ́ bóyá máa aláwọ̀ yín kẹ́ wọlé padà báyìí o.
Àṣàbí tí ó kọ́mọ̀, ẹ kalẹ́. Ẹ kalẹ́, àṣàbí tí ó kọ́mọ̀.
Ṣebí lówó ẹ̀kọ́ ẹjọ́ sá, ẹni sùúrù. Ṣebí Anobi ló sọ pé ẹni tó bá wọṣọ obìnrin, ẹ tẹ́ bá gbé àdìtì sórí screen, ẹ gbé mi síbí screen, mo fẹ́ fi àdìtì hàn yín.
Ẹ kalẹ́.
Anobi fúnra rẹ̀ ó sọ pé òun dànù, ó ní the messenger of Allah cursed the man who dresses like a woman and the woman who dresses like a man.
Ms, ẹ ṣe kó tóbi. Ànábì ẹ ó tún lẹ́ni tó wá ya tààtù tó dẹ̀ ṣe irun náà. Ẹ ṣe kó tóbi, ms.
Wow. So òun náà wọṣọ obìnrin, ó dẹ̀ ní pé òun máa curse àwọn tó wọṣọ obìnrin.
Ms wà mẹ́ẹ̀. Ms, ẹ bá wa ṣe kó tóbi. Khalifa, ṣe rí, ṣe wà ń bẹ̀?
The messenger of Allah
Muhammadu òjíṣẹ́ Allah
cursed the man who dresses like a woman
ó ní àwọn ọkùnrin tó bá ti múra bí obìnrin, ó ní Allah ti gbé wọn ṣépè o.
And the woman who dresses like a man.
Àti obìnrin tó bá múra bí ọkùnrin, ó ní Allah ti gbé wọn ṣépè. Khalifa, ṣe wà ń bẹ̀?
Ok, mò ń gbọ́.
So kí wàá ló mú Muhammadu wá lọ wọṣọ Aisha?
Ah.
Khalifa, ṣe rí pé Muhammadu ti ṣòfò? Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tá là ń sọ.
Ẹ ní sùúrù àtàrọ̀.
Ẹ má bínú, nǹkan tó ṣe yẹn ni. Ẹ má bínú, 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 Khalifa, ẹ má bínú. Bọ́n ẹ̀yin náà wo nǹkan tó ṣe náà, ìpè tá là ṣe, ẹ rí pé àwọn ya kílẹ̀ rí sí.
Kí ni mo rí sí?
Ẹ̀yin ó ní Allah ti ṣépè fẹ́ nìyẹn, òun dẹ̀ tó lọ ṣe.
Ànábì fúnra rẹ̀ ló ń ṣépè. Ó ní the messenger of Allah cursed. Ànábì fúnra rẹ̀ ló ń ṣépè.
Ṣé ẹ gbọ́? Muhammadu ó ṣépè fún ọkùnrin tó bá wọṣọ obìnrin àti obìnrin tó bá wọṣọ ọkùnrin. Muhammadu wá ṣe. Khalifa, kílẹ̀ rò sí Muhammadu? Yá, ẹ̀yẹ ń bèrè, kílẹ̀ rò?
Ẹ gbé alákọ̀ọ́kọ́ tẹ ní wọ ṣáṣá, ẹgbẹ́ sójú bísí.
Ẹ kọ́kọ́ dáhùn eléyìí náà, máa gbé padà. Kílẹ̀ rí sí, Khalifa?
Kí la rí sí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ibi tó ti wọ ìwé àti
Àlẹ́ àdábì àlìmú.
Aláwọ̀ ẹ̀fẹ́ bá wa ṣú ẹ̀.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jáde àdábì àlìmúfúrádì yẹn?
Ah, nǹkan tá à ń sọ náà ni pé àìmọye àdìsí tẹ́yìn ò mọ̀.